Olúwa ni mi lò.
It's Shady, the hardest producer.
Àbákẹ́ Akéwì lèmi ń jẹ́.
SID Mix Monster.
Bí mo bá rí ẹ, inú mi á dùn, ara mi á yá gágá. Àwọn tó rí wa, wọ́n mọ̀ gbádùn, a ò lè ara wa. Bójò bá rọ̀, bòrùn bá ràn, èkùrọ́ lálábàákú ẹ̀wà, ó rẹwà, ó tún níwà. Ìwọ ni màá bá lọ, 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 ìfẹ́ mi o, ìfẹ́ mi o, ìfẹ́ mi o, ìfẹ́ mi.
Àlàní olówó orí mi, má ṣe yẹ méjì, ìwọ lẹni kejì mi. Má torí owó lọ ṣẹ́ṣó, má sọ mí dògbò. Fi mí lọ́kàn balẹ̀, Àlàní mi ò ní dalẹ̀ o. Má ṣe dẹ́lẹ́gàn lóhùn, ìwọ ló lè tẹ́ mi lọ́rùn. Everywhere you go, I go follow you dey go. I go rule your world like glow. Ìwọ ló máa carry me go. Ìwọ ni màá bá lọ, ìfẹ́, ìwọ ni màá bá lọ, ìfẹ́, ìwọ ni màá bá lọ, ìfẹ́ mi.
Bí mo bá rí ẹ, inú mi á dùn, ara mi á yá gágá. Àwọn tó rí wa, wọ́n mọ̀ gbádùn, a ò lè ara wa. Bójò bá rọ̀, bòrùn bá ràn, èkùrọ́ lálábàákú ẹ̀wà, ó rẹwà, ó tún níwà. Ìwọ ni màá bá lọ, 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 ìfẹ́ mi o, ìfẹ́ mi o. I will never forget your prayers day by day. Làbákẹ́ Akéwì mi, wọ́n ló ní tèmi, ìwọ lẹni kejì mi. Ṣebí ìwọ lọ́kín, èmi ládé orí ọ̀kín. Máa fi ọlọ́kàn balẹ̀, Làbákẹ́ mi onídàálẹ̀. Làbákẹ́, rọra máa gbẹ́sẹ̀, ìfẹ́ mi, rọra máa gbẹ́sẹ̀. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ooo, ọlọ́bẹ̀ ló lọ́kọ, ṣọkọyọkọtọ́ ooo.
Ọlọ́ládé o, pọ́nmúlẹ́rọ́ mọ́jà lè kàn. Èèwọ̀ tá a fi ń fẹ́ sùn ara wà ní oyún nílé bàbá rẹ ni. Èèwọ̀ lábílẹ̀dẹ̀ sùn o, òpóròṣọ òpó gbàjá. Ìwọ ló òpó kan dúdú dúdú lábẹ́ àtọ́ ni. Ẹ̀rí adúmáradán dọ́gbadélé ọkùnrin takuntakun tí ń fojoojúmọ́ ṣiṣẹ́ akínní. Ẹ̀rí Àlàní mẹ́nẹ́. Bó bá yọ lọ ọkàn wọn ṣe bóṣù lóyọ ní. Àlàní lẹni obìnrin kò lọ́nà tó ní fẹ́lẹ̀ yìí ò jọ́kọ̀ ẹni àsìjálẹ̀ ẹni. Àlàní lọmọ rírí onípẹ̀tẹ̀ tí mo máa sọ wọ mẹ́. Àlàní o, ìwọ lọmọ ìṣúgbàmí lérí àlẹ́ ọ̀yàn ọmọ agbẹ́bírí tó mọ wá para ìwọ lọ bàrà bírí ẹlẹ́gbẹ̀rin àpótí ọmọ rírí onípẹ̀tẹ̀ tí mo máa sọ wọ mi nílẹ̀ bàbá rẹ ni Làbákẹ́ Akéwì lè méjẹ́.
Ìfẹ́ mi o, ìfẹ́ mi o,